Tó o bá jẹ gbèsè tàbí o ò fẹ́ kówó máa dá lọ́wọ́ rẹ, mo ti fi iṣẹ́ ẹ̀ sílẹ̀ láìmọye ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíà lóun ṣá lóun rí 200,000, ẹlòmíà lóun rí 400,000, ẹlòmíà lóun rí 600,000, ẹlòmíà ní bóun ṣe ń ráàánú gbà lọ́tùn, ráàánú gbà lósì. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́rìí sí. Ayé tẹ́ ẹ ti dán wò, kí ni ìjẹ́rìí sí yín? Mo lá lọ wá èpo ọ̀bọ̀. Ẹ rí i pé mo lọ èpo ọ̀bọ̀ tó pọ̀ sílé ń tèmi, màá rọra máa bù ú. Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ni mo máa ṣe. Ọjọ́ Monday, every Monday ni mo máa ṣe ń tèmi. Tí ọ̀sẹ̀ yóò fi parí, màá máa ráàánú gbà ń tèmi ni. Ìwọ náà máa gbìyànjú ẹ̀ ní every Monday. Á tó àbá fún gbogbo wa. Ẹ lọ wá èpo ọ̀bọ̀ díẹ̀, ẹ gún ó, yóò kúnná. Ẹ kó tẹ́lẹ̀ pọ́ọ̀tù, ẹ lè lo pọ́ọ̀tù tẹ nílé, ẹ lè lo sàsùn. Ẹ kó ẹyin àgíríkì mẹ́rin lé. Ẹ ra Fanta ìbàjọ́ oníke, ìbàjọ́ onígò. Ẹ dà á sí délájì. Ẹ gbé kaná, ẹ sè é. Tí Fanta yẹn bá ti gbẹ mọ́ lára, ẹ jẹ́ kó tutù dáadáa. Ẹ ṣàdúrà bíbọ̀ àṣírí àánú sí i lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin. Kẹ́ ẹ máa bó ẹyin ẹlẹ́yọ kọ̀ọ̀kan, kẹ́ ẹ máa jẹ. Tẹ́ bá ti jẹ tán, ẹ mu Fanta tó kù lé lórí. Ìwọ tó bá ń tajà, iṣẹ́kíṣẹ́ tó wù kó máa ṣe, tó dẹ̀ fẹ́ máa ráàánú gbà, ò fẹ́ kówó máa dá lọ́wọ́ rẹ̀, lọ gbìyànjú iṣẹ́ yìí. Májẹ̀mú rẹ̀ ni pé kó kàn gbọ́, kó share rẹ̀ sẹ́lòmíì, kó dẹ̀ fi comment ẹ̀, kó fi dúpẹ́. Fún ọ tó bá fẹ́ kàn sí mi, o lè kàn sí mi lórí 09136475734. Ire o.